Wa sahbihi. Kí Ọlọ́run àti ọlá rẹ̀ kó máa bá aṣáájú àdá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Adápadà orí rẹ̀, Olúwa kó pín lọ kárí ẹnìkọ̀ọ̀kan wa. Ní ìkàlẹ̀, àkí bàbá wa ìmámù àgbà fún gbogbo tí ń jẹ́ Akilẹ̀ Ẹ̀gbá. Bàbá wa Sheikh Sadala Aládé Bangbọ́lá, ìjíbi mọ́mọ́ fẹ́gbàlá.
أدام الله حياته.
Akí bàbá púpọ̀, akí wọn. Olúwa jẹ́ kí àrò wọn kó ru ẹrù pẹ́. Lábẹ́ bẹ́ẹ̀, akí bàbá wa ìmámù àgbà nílùú Òkè Ọ̀nà, bàbá wa Imam Musliudeen Nasir, tí wọ́n jẹ́ ìmámù ìlú Òkè Ọ̀nà, akí wọn. Bákan náà, kí bàbá wa Alátúnṣe Ẹ̀gbá, tí wọ́n jẹ́ fáàrù gbogbo ìpínlẹ̀ Ògùn, tí wọ́n ń ṣojú bàbá wa Professor Kamalidin Balógun, tí wọ́n jẹ́ ìmámù Ẹ̀gbá Àgùrá. Lẹ́gbẹ̀ẹ́ wọn, akí bàbá wa ìmámù àgbà nílùú Òwu, Sheikh Suleimana Akorede Akẹ́yìndé, akí wọn. Lábẹ́ bẹ́ẹ̀, bàbá olórí láti ibi ilẹ̀ Ẹ̀gbá, àwọn náà wà ní ìjókòó, tí wọ́n sì jẹ́ ìmámù àgbà nílùú Kẹ̀ǹta, akí bàbá pé ẹ kú kalẹ̀. Lẹ́yìn eléyìí, bàbá wa ìmámù àgbà nílùú Ìjẹ̀mọ̀, tí wọ́n jẹ́ olórí ọmọ kéwu ti gbogbo ilẹ̀ Ẹ̀gbá, bàbá wa Sheikh Najimudeen Bàkẹ́nẹ́, bàbá onímọ́díù, mo kí bàbá náà, ọlọ́jẹ́ kẹ́mi ó gùn. Lẹ́gbẹ̀ẹ́ wọn ni bàbá wa ìmámù àgbà nílùú Ìjàyè, bàbá wa Olómù náà ni bàbá wa ìmámù ìlú yẹ, dókítà ni wọ́n, olùwàjárí wọn pẹ́. Lẹ́gbẹ̀ẹ́ wọn, ìmámù àgbà ní Akilẹ̀ Ẹmẹ̀rẹ̀, ìmámù wa Muhammadu Tajudeen Adéọ̀sùn, tí wọ́n jẹ́ baálẹ̀ gbogbo mùsùlùmí ilẹ̀ Ẹ̀gbá. Lẹ́gbẹ̀ẹ́ wọn náà ni Amirul Jaysh Qadiriyya ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì jẹ́ fáàrù gbogbo mùsùlùmí ọlọ́mọkéwú ní ilẹ̀ Ẹ̀gbá. Lẹ́gbẹ̀ẹ́ wọn, bàbá olórí láti bí ní Ìbàràpá, tí wọ́n sì jẹ́ alága fún gbogbo nìkọ́ọ̀bà mọ̀rkàsí ní gbogbo tí ń jẹ́ mọ̀rkàsí ní ìpínlẹ̀ Ògùn lábẹ́òkúta ń bì báyìí, Olúwa kó bá kún yín. Bàbá ọ̀tún lórí ọmọ kéwú ilẹ̀ Ẹ̀gbá, Ṣéwù Bẹ́ngọ́rẹ̀, àwọn náà wà ní ìkàlẹ̀, àti àtútúbà gbogbo Ẹ̀gbá, Ṣéhù wa Muhammad, bàbá wa Jẹ́nàṣì Ẹ̀gbá Aláké, àwọn náà wà ní ìkàlẹ̀. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ ò pọ̀. Tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ níjẹrin, a máa fi jẹrin sọ̀rọ̀. Tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ níjẹta, a máa fi ìjẹta sọ̀rọ̀. Bàbá wa ìmámù àgbà ní ilẹ̀ Ẹ̀gbá, wọ́n fi ọ̀rọ̀ ìjẹrin sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ jẹrin ni làwọn fi ń sọ̀rọ̀ wípé ṣé ẹ sì mọ̀ pé tí yẹn bá jẹ́ abiyamọ, abiyamọ ni bàbá wa ìmámù àgbà ilẹ̀ Ẹ̀gbá. Tí yẹn bá jẹ́ abiyamọ tó bá bá ọmọ ẹ̀ lẹ́nu gbé, kò ní béèrè pé ta ló na ọmọ mi, kò dẹ̀ ní béèrè pé kí lọmọ mi ṣe, ta ló nà ẹ́ ló máa wí, lágbáyà ló nà ẹ́, yóò bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú ẹ̀ ni. Àmọ́ tó bá padà gbọ́ pé ọ̀rọ̀ ìjẹta ìjẹrin màlélẹ́ yìí, ọ̀rọ̀ àná ó wà ti yàtọ̀, nítorí pé n tó yé wa ní pé níjẹrin níjẹta, àárín kábíyèsí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù wa Ògbómọ̀ṣọ́, ó ń fi sọ́tún, ó ń fi sósì. Àmọ́ lánàá, lánàá tí mò ń wí kì í ṣe àná tàná yìí, àná tí mò ń wí ni bí ìjẹta bí ìjẹrin, ẹni tó jẹ́ CP ní Ọ̀yọ́ State, ó pe bàbá wa Ṣọ̀ún àti lèmọ́mù Ògbómọ̀ṣọ́, ó pè wọ́n sí ààfin, wọ́n sì yanjú ọ̀rọ̀ náà ní ọ̀rọ̀ bàbá àti ọmọ, tí Ṣọ̀ún gba lèmọ́mù gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, tá a rí nínú social media pé ìmọ́mù kúnlẹ̀, ó sì tọrọ àforíjì lọ́wọ́ kábíyèsí. Kábíyèsí ni ọmọ mi ni. Kódà pálọ̀ méjì ló ń bẹ láàfin. Nínú ẹni tí òun kọ́kọ́ mú wọ pálọ̀ kejì nínú ọmọ tó ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, ìmọ́mù Ògbómọ̀ṣọ́ yìí ni, tóun kì í sábà mú èèyàn débẹ̀. Ó túmọ̀ sí pé bàbá wa Ṣọ̀ún fẹ́ràn lèmọ́mù, ó fẹ́ràn lèmọ́mù bí ọmọ. Àmọ́ ọ̀rọ̀ àná nu, ọ̀rọ̀ àná ni eléyìí pé wọ́n ti di bàbá àti ọmọ. Àmọ́ ọ̀rọ̀ ìjẹni tí bàbá ti gbọ́ ni bàbá fi ń sọ̀rọ̀ yìí pé ọba olófẹ́ dọmọ àwọn ní láàmú gẹ́gẹ́ bí abiyamọ. Òun náà ló fa ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ní àná tí gbogbo kálukú ń wò káàkiri nísìnyí. Ní orúkọ Ẹ̀gbá Muslim Council, League of Imams, ní orúkọ League of Imams ní ilẹ̀ Ẹ̀gbá àti ní orúkọ ìjọba wa ní ìpínlẹ̀ Ògùn, torí pé ọ̀rọ̀ tí ìjọba ti gbọ́ sí ni, ọ̀rọ̀ tí gbogbo àwọn èèyàn ti gbọ́ sí ni, ní orúkọ League of Imams ní Ẹ̀gbá, a fi ń pàrọwà, a dẹ̀ ń bẹ bàbá wa Ṣọ̀ún Ọba Ghandi.
A bẹ̀ wọ́n, a sì bẹ̀ wọ́n, a sì bẹ̀ wọ́n pé eléyìí àgbà ló ṣe bàbá gẹ́gẹ́ bí abiyamọ. Ọmọdé náà padà ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́, nítorí pé nígbà tí bàbá ti ń sọ ọ̀rọ̀ ìjẹ́rin, ó ti yẹ kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ fún wọn wípé ọ̀rọ̀ mà ti yí padà o. Tí ó bá ti sọ bẹ́ẹ̀ fún wọn tó tọ́ wọn lọ́wọ́ kan, bàbá ó máa ṣàdúrà fún, yóò máa ṣàdúrà fún bàbá wa ọba ni. Wọn ò ní sọ ọ̀rọ̀ tí wọ́n padà sọ yẹn, wọn ò ní padà sọ fún ọba. Àmọ́ ọmọdé ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́, àgbà ṣe bàbá wa ìmáàmù Ẹ̀gbá. Nípàdé eléyìí, Olúwa kó kún wa, kó ṣàánú wa. Bàbá wa ìmáàmù àgbà ní ilẹ̀ Ẹ̀gbá, wọn ó ṣe àdúrà fún bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba Ghandi.
Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run tán.
Lẹ́yìn ìgbà tá a kí Ọlọ́run tán.
Tá a sì yan Ànábì wa Muhammad.
Tá a sì yín ṣẹlá Ànábì wa Muhammad.
Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run.
Ọlọ́run o.
Ìwọ ni ọba àná.
Ìwọ lọ́ba àná.
Ìwọ lọ́ba ìní.
Ìwọ lọ́ba òní.
Ìwọ lọ́ba láéláé.
Ìwọ lọ́ba láéláé.
Kò dá Ìsìláàmù lẹ̀.
Ó dá Ìsìláàmù lẹ̀.
Ohun tó ń jẹ́ Ìsìláàmù ní àlàáfíà.
Ohun tó ń jẹ́ Ìsìláàmù ní àlàáfíà.
Ẹlẹ́sìn àlàáfíà ni wá o.
Ẹlẹ́sìn àlàáfíà ni wá.
Àmọ́ tíjà bá dé.
Àmọ́ tíjà bá dé.
Ẹnikẹ́ni ló lè sọ ohun kí hun.
Ẹnikẹ́ni ló lè sọ ohun kí hun.
Tíjà bá dẹ̀ parí.
Tíjà bá dẹ̀ parí.
Kò sí ohun tí èèyàn fẹ́ gbà ní òkè tẹnìkan bàjẹ́.
Kò sí ní téèyàn fẹ́ gbà nínú kí tẹnìkan ó bàjẹ́.
Kábíyèsí.
Kábíyèsí.
Kò ní bàjẹ́ fún ẹ.
Kò ní bàjẹ́ fún ẹ.
Kò ní bàjẹ́ fún ẹ.
Kò ní bàjẹ́ fún yín.
Kò ní bàjẹ́ fún ẹ.
Bàbá wa bá Ṣọ̀ún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, bàbá ní kò ní bàjẹ́ fún yín.
Wà á pẹ́ láṣẹ o.
Bàbá Ọlọ́run jẹ́ pẹ́ láṣẹ.
Ògbómọ̀ṣọ́ ò ní dàrú.
Ògbómọ̀ṣọ́ ò ní dàrú.
Gbogbo Ẹ̀gbá ò ní dàrú.
Gbogbo Ẹ̀gbá náà ò ní dàrú.
Gbogbo Ògùn State.
Gbogbo ìpínlẹ̀ Ògùn.
Gbogbo Nàìjíríà kò ní dàrú.
Gbogbo Nàìjíríà lápapọ̀ ò ní dàrú.
Ẹ pẹ́ láṣẹ ní yàgùn.
Ẹ pẹ́ láṣẹ mi yádẹ́gùn.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Gbogbo tó ń jẹ́ orí ibú.
Gbogbo tó ń jẹ́ orí ìburú.
Ọlọ́run á lè kó lórí.
Ọlọ́run á ré kúrò lórí yín, á ré kúrò lórí àrọ́mọdọ́mọ yín.
Iná àti iná àká.
Iná àtẹ̀yìnáka.
Bismillahir Rahmanir Rahim.
Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar.
Bàbá wa.
Bàbá wa.
Bàbá kékeré.
Bàbá kékeré.
Gómìnà ìpínlẹ̀ Ògùn.
Àwa gómìnà ìpínlẹ̀ Ògùn.
Bàbá pè ní Adédàpọ̀.
Táwọn kò láyé dàpọ̀.
Bàbá pè ní Ọládàpọ̀.
Táwọn kò láyé dàpọ̀.
Ọlọ́run.
Ọlọ́run.
Gómìnà wa.
Gómìnà wa.
Ẹnìkan tó ń fa àlàáfíà ni.
Ẹnìkan tó ń fẹ́ àlàáfíà ni.
Nígbà tí ó ti ránṣẹ́ pè wá.
Ìgbà tí wọ́n ti ránṣẹ́ pé bàbá.
Wọ́n dẹ̀ ní nǹkan àwọn fẹ́ rí.
Wọ́n dẹ̀ ní táwọn fẹ́ rèé.
Ọlọ́run má padà bá tiwọn náà jẹ́.
Ọlọ́run má padà bá tiwọn náà jẹ́.
SSG.
Bàbá wa SSG.
Ọlọ́run ní bá tẹnì kọ̀ọ̀kan jẹ́.
Ọlọ́run ní bá tẹnì kọ̀ọ̀kan yín jẹ́.
Ìgbésí ayé yìí ò ní dúdú.
Ìgbésí ayé yìí ò ní dojúrú.
Ẹ̀ ní parí ẹ̀ síbi tí ò dáa.
Ẹ ní parí ẹ̀ síbi tí ò dáa.
Ọlọ́run ní hàn ilé mọ̀.
Ọlọ́run ní hàn ilé mọ̀.
Iná àti iná.
Iná àtẹ̀yìn.
Ẹni tí ń jẹ́ àrọ́mọdọ́mọ bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Olúwa ò ní jẹ́ kí wọ́n ráre. Àlùbáríkà la ilaha illallah, ọlá àjọ kan Ọlọ́run, ọlá Al-Qur'an. Bàbá wa Mudiru Markaz Sheikh Habibullah Adam.
Wallahu hayata.
Àwọn náà ń ṣe gudugudu méjì àyà mẹ́fà, má jẹ́ ó burú fún bàbá náà. Àlùbáríkà la ilaha illallah, Sheikh Habibun Adam, Olúwa kó bá dúró tì wọ́n, Olúwa má padà lẹ́yìn wọn. Ọlọ́run ní ń pa ni, Ọlọ́run ní ń la ni. Èèyàn lè sọ pé alágbájá ó máa ṣubú, bọ́lọ́run bá fẹ́ ó lè má ṣubú. Èèyàn lè sọ pé Ọlọ́run máa yọ̀yàn lóyè, bọ́lọ́run bá fẹ́ ó lè má yọ lóyè. Ọlọ́run ní yọ̀yàn lóyè, Ọlọ́run ní fi èèyàn sóyè. Bàbá wa Ṣọ̀ún, èyí tẹ́ ẹ bá fẹ́ Ọlọ́run kó bá yín fẹ́, èyí tẹ́ ẹ bá fẹ́ Ọlọ́run kó lè jìnnà sí yín. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah.